Nǹkan ti ṣẹlẹ̀ ní South Africa, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ ọba Ìgbò tí wọ́n ní wọ́n jẹ. Kódà wọ́n ní wọ́n ṣe coronation tí wọ́n ṣe party rẹpẹtẹtẹ, ó ti di wàhálà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí nìkan náà ṣẹlẹ̀ ní Ghana tó di wípé padà di gòbe tí wọ́n lé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà padà sílé. Ìmíì tó ti ṣẹlẹ̀ ní South Africa. Bó o ló ṣe ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo làwọn ọmọ ìlú gbé? Kódà gbèdéke wo ni wọ́n fúnjọba ìlú wọn kí wọ́n fi tètè gbégbèsè kí wọ́n deport gbogbo àwọn èèyàn yẹn? Gbogbo ẹ̀ ni mo máa gbé yín débẹ̀. Ètò wa rèé, ọ̀rọ̀ tó ń lọ kò mọ̀ tó tì í tán. Ìṣẹ̀lẹ̀ ìpani tó ṣẹlẹ̀ ní Plateau lánàá, ẹ̀yin èèyàn, láyàájọ́ ọjọ́ Palm Sunday, ó terrible o. Òkú sùn rẹpẹtẹtẹ. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, gómìnà pàṣẹ pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ jáde. Àwọn aráàlú ní níbo láàní jáde? Wọ́n lé èèyàn 27 ni wọ́n mú balẹ̀ lójú ẹsẹ̀. Ọlọ́pàá ní 27 kọ́, wọ́n ní 14 ni. Ẹ máa gbọ́ o, kí ni ìyàtọ̀ nínú 14? Kí ni ìyàtọ̀ nínú 27? Ṣùgbọ́n àwọn aráàlú ti fárígá, wọ́n fọ́n síta. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, gómìnà wà force láti jáde síta kó wá address àwọn èèyàn. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún fà á táwọn ẹranko yìí tí wọ́n tún fi lọ kọlu àwọn èèyàn lálẹ́ àná tí sọjọ́ Sunday, Palm Sunday, nípínlẹ̀ Plateau? Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan? Màá gbé yín débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìkànnì Àràbà rèé, níbi tí a ti ń fún yín ní àwọn update nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìlérí tá a dẹ̀ ṣe nìyẹn wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ọ̀rọ̀ tó ń lọ ni. Gbogbo ẹ̀yin family wa nínú agboolé Àràbà, mo kí yín, ẹ tún káàbọ̀, a kú ọ̀sẹ̀ tuntun. Ẹ̀yin ojú tuntun náà tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ agboolé wa ẹ o láràbà tẹlifíṣàn ni, mo kí ẹ̀yin náà o, ẹ káàbọ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun tẹ̀ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bá a ṣe ń ṣeré, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ kàn rọra mọ́ bá a share ẹ̀. Bó bá jẹ́ orí Facebook lẹ lè share ẹ̀ sí ni, àwọn groups tẹ́ rò pọ̀ mẹ́ ẹ jù bẹ́ẹ̀. Ẹ̀ tó wáyé jẹ́ pé contact tẹ́ ẹ ní lórí WhatsApp yín náà ni, ẹ share ẹ̀ síbẹ̀ kó sà ti kan àwọn èèyàn, kó kàn wọ́n lára. Now, mi ní gbà wá lákòókò, ẹ jẹ́ á bọ́ sínú agbami ètò gangan. Now, àwọn South Africa yarí o, ọ̀rọ̀ dojú ẹ̀. Ẹ gbọ́, ṣé dandan ni kéèyàn ó lọ mọ́ ìjọba ń lò ń lù? Èmi kàn béèrè ni o, kẹ́ ẹ tó wá síbi kẹ́ ẹ tó mọ́ bú mi. Ṣé dandan ni kéèyàn ó lọ mọ́ ìjọba nínú onílùú? Kí ló fà á táwọn ará South Africa tí wọ́n tó fi yarí? Tẹ́ ẹ bá sì gbàgbé, South Africa jẹ́ ìlú kan tó jẹ́ wípé tí wọ́n bá ti ráwọn aráàlú míì tó wá láti orílẹ̀-èdè míì tí wọ́n ń ṣe dáadáa, inú àmọ́ bí wọn kó tó di pọ́rọ̀ pé a tún wá fẹ́ jọba àjọba Ìgbò kó tún tó wọ̀. Now, ìròyìn, kódà fọ́nrán yẹn ti ń káàkiri gbogbo orí ẹ̀rọ ayélujára látàrí wípé àwọn ọmọ onílùú gangan ni wọ́n bá jáde fúnra wọn, wọ́n jáde síta, wọ́n láwọn fúnjọba ní gbèdéke pé gbogbo àwọn tó involve ara wọn pé àwọn ń jẹ ọba Ìgbò, wípé kí wọ́n tètè deport wọn báyìí kíákíá. Tí wọn ò bá deport wọn, àwọn ó dá wàhálà lẹ̀, wàhálà yẹn ó sì kọjá nǹkan tágbára ìjọba tó máa gbé. Now, ẹ jẹ́ ń ka headline yẹn fún yín kó mọ̀ dà pé Àràbà ń ràrò sọ ni o. Ẹ máa gbọ́ o: South Africans storm Eastern Cape Street, demand deportation of Nigerians involved in Igbo king coronation. Ṣé ẹ rí i pé nǹkan dé? N tí wọ́n gbé dání ẹ wá máa tó funny lórí ọ̀rọ̀ yìí ni wípé gbogbo àwọn traditional rulers wọn, gbogbo àwọn olóyè wọn pátápátá, gbogbo wọn ni wọ́n jọ jáde. Gbogbo àwọn ọmọ ìlú, kódà àwọn ẹgbẹ́ olóṣèlú náà tún jáde tì wọ́n lẹ́yìn wípé no, àní gba eléyìí nílùú tiwa. Tí wọ́n bá ti ń ṣe ń bòmíì tí wọ́n mú jẹ wọ́n nílùú tàwọn, àwọn ò gbà á. Wọ́n láwọn ní àṣà àti ṣe bẹ́ẹ̀, làwọn sì ní àwọn olóyè àtàwọn ọba nílùú àwọn, wípé kéèyàn kan wá wá láti Nàìjíríà kan wá láwọn fẹ́ sọ̀rọ̀ àwọn ọba ń lu àwọn, wọ́n ní no, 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 foul ni, báwọn ò ní gbà. Now, ẹ wá mọ̀ gbọ́ o, kódà kò pẹ́ kò pẹ́ yìí la gbọ́ pé ṣẹlẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ níbi tí a ti rí àwọn èèyàn kan tí wọ́n lọ́mọ Nàìjíríà ni wọ́n, pé wọ́n ṣe ìwúyè, coronation ni wọ́n ní wọ́n ṣe, wípé wọ́n ti fi èèyàn kan, wọ́n ti fi jẹ ọba Ìgbò ní Cape Town ní o, ní South Africa. Now, ẹ jẹ́ n kà wọ́n nǹkan kan fún yín kó mọ̀ dàbí pé mò ń ro àròsọ o. Ẹ máa gbọ́ o: The protest led by members of the political group Action SA alongside traditional leaders and community members comes amid growing outrage over what demonstrators described As an affront to the sovereignty, constitutional order, and traditional leadership structure of the province. Ẹ wá máa gbọ́ o. Tension have escalated in South Africa's Eastern Cape province following a controversial coronation of an Igbo traditional ruler as protesters stormed the street demanding the immediate deportation of Nigerians linked to the event and warning of possible violent resistance if authority fails to act. Ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n láwọn ò ní gbà pé they have their own structure. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á bira wa náà ń tòótọ́. Ṣé èèyàn kankan lè déédéé wá lu tiwa náà ń sìn kó lóun fẹ́ sọra ẹ̀ dọ́ba? Bó kàn ti yẹ pé Nàìjíríà irú wa ògiri wa ó là ń rí bẹ́ẹ̀. Bá gbàgbé, ńgbà kan lára àwọn èèyàn kan náà lẹ́kọ̀ọ́ tán láwọn fẹ́ jẹ kinní kan Eze Ndị Igbo lọ́rọ̀ Lagos no.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Man's land tó fi ṣẹlẹ̀, tó fi di pé fàákàjà yẹn ń wáyé láàrin àwọn ẹ̀yà sẹ́yà. Now, ọ̀rọ̀ ló tún ti wá dé South Africa yìí. Ẹ má gbàgbé o pẹ̀rù nǹkan báyìí ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní Ghana o, táwọn ọmọ ìlú Ghana tí wọ́n yarí, tó fi di pé gbogbo ẹni tó bá ti jọ́mọ Nàìjíríà táwọn bá ti rí ní Ghana, àwọn wọn lé wọn kúrò ní Ghana ni, pé kí wọ́n máa lọ lú wọn. Now, wọ́n rò yẹn lọ, rò yẹn lọ, rò yẹn lọ, rò yẹn lọ, rò yẹn bọ̀. Ìyẹn sìn wọ́n paná ẹ̀, ìyẹn tún lọ àgbọ̀ nǹkan kan mọ́, kó tó ti wá di wípé ọ̀rọ̀ ní South Africa òun náà tún wá dé yìí. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ South Africa tẹ́lẹ̀, wàhálà wọn pọ̀ ní South Africa, ṣùgbọ́n ìtọ́wọ́ eléyìí wá bá dé gangan báyìí ni wípé wọ́n ní ìkọjá ààyè ni, àrífín ni, bí ìgbà téèyàn ò mọ téèyàn ń ṣe ni, pé ẹ fìlú yín sílẹ̀. Wọ́n dẹ̀ ti wá gbé gbèdéke léjọba wọn lọ́wọ́. Wọ́n ní kíjọba tètè gbégbèsè pé gbogbo àwọn tó involve ara wọn lórí wípé wọ́n fẹ́ wọ́n ń fira wọn jọba yìí, àwọn ọmọ Nàìjíríà tó ń fira wọn jọba, pé kí wọ́n deport wọn ní kíákíá wàrà sísà, pé kí bẹ́ẹ̀ kọ́, àwọn ò dá wàhálà tágbára ìjọba tí ò ní ká. Ẹ̀yin èèyàn wa náà, ẹ jẹ́ á bira wa léèrè, sótọ́ ká lọ sílùú òǹlù, ká là ń lọ fira wa jọba ń bẹ̀? Ẹ gbọ́, ṣé dandan ni kéèyàn ó joyè ni? Bó lẹ ṣe máa lọ sílùú òǹlù tán lọ́ba tí wọ́n ní joyè, tí wọ́n ní the way they live their life, tí wọ́n ní structure wọn, bí wọ́n ṣe ń ṣe nǹkan bẹ̀, tẹ́yìn ká dẹ̀ dé tẹ́ni ẹ̀yin náà fẹ́ mọ ìjọba ti yín bẹ̀? Díẹ̀ díẹ̀ náà, díẹ̀ díẹ̀. Ẹ wá mọ̀ gbọ́ o. Ṣe rí ọ̀rọ̀ yìí, àwọn South Africa wọn ò mú ní kékeré o. Now, ẹ mọ̀ gbọ́ o. First of all, we are here in solidarity. Àwọn aráàlú tí wọ́n ń protest, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn o. With the traditional leaders of the Eastern Cape, all of the traditional leaders and also the people of the Eastern Cape, the protesters said in a video making the round on the internet. Let me just put up front that Action SA policy about illegal immigration is very clear. If you are in the country illegally and you do not and you do anything illegal, you are going to be sent back. Now, ẹ wá mọ̀ tó funny, ṣe rọ́rọ̀ pé a fẹ́ à ń ṣe coronation oyè, àfìràwá ìjọba, àfìràwá ìjọba yìí, ó padà máa dá wàhálà alẹ̀ because it's going to affect àwọn míì tó jẹ́ pé they don't even know anything pé bóyá ń fura wọn jọba àbá wọn fura wọn jọba. They don't want to know bóyá Lagos State ni wọ́n ti wá.
They don't want to know bóyá Kano State ló ti wá. They don't want to know bóyá Benue State ló ti wá. Gbogbo ìpínlẹ̀ tó o bá ti wá, wọ́n ṣàgbà pé everybody, they are Nigerians. Automatically it's going to affect Nigerians in Eastern Cape ní South Africa, torí tẹ bá rí the way tí wọ́n ṣe jáde síta tí wọ́n ń protest, ẹ̀rù Ọlọ́run máa bà yín. And they are telling their government wípé tí government ò bá gbègbèsẹ̀ kí wọ́n tètè deport gbogbo àwọn tí wọ́n involve ara wọn nínú pé à ń coronate ọba, à coronate ọba yìí, wípé àwọn ò dá wàhálà lẹ̀. Ẹ gbọ́ why now. Ẹ jẹ́ nǹkan àwọn kankan fún yín mẹ́ẹ̀, ẹ tún gbọ́ sí o. This is a sovereign nation. It is our nation. We love it and we are protected by a constitution. There is nowhere in our constitution that makes provision for a Nigerian, ẹ ti gbọ́ yẹn, from the Igbo tribe to come and become a coronated as a king of the Eastern Cape. Wọ́n ní kò òfin ìlú àwọn kò síbi tán kọ́ sí ń bẹ̀ wípé ó fààyè gba ọmọ Nàìjíríà kankan, pàápàá jùlọ látinú ẹ̀yà Ìgbò, kó náà wá jọba Eastern Cape ní South Africa. Wọ́n ní kò sí. Wọ́n ní fún díẹ̀ yìí, lílọ lẹ́ẹ̀ lọ. Orin tí wọ́n tó ń kọ́ ní South Africa nìyẹn. Ṣé kìí ṣe pé àwọn people yìí wọ́n lọ ń kó báwọn èèyàn lọ́hùn? Nígbà téèyàn lọ bì kan, tẹ́ ẹ lọ ṣe business yín, ẹ wá bí ayé yín ṣe máa dá lọ, ẹ wá débẹ̀ tán, ẹ yó tán, ẹ tún wá ń wá, ẹ tún ń du oyè. Bí ìgbà tí mo rántí orin Wàsíù kan tó kọ, ìyẹn K1 The Ultimate, pé kán fẹ́ nìyẹn jẹ́ lè mọ́mù kó tún mọ́ ọdún sẹ́ríkì. Ó wá bí life ẹ ṣe máa dá a lọ, ó wá débẹ̀ tán, oyè ló tún lọ rán. Kí ló kẹ̀ ẹ́? Ẹni tó bá fẹ́ joyè òdẹ̀ gbàlú ẹ̀ lọ́kó lọ joyè ńbẹ̀. Àìmọye ọmọ Nàìjíríà ń ṣètò máa forí fa tó ṣẹlẹ̀ yìí. Yes, tó máa forí fa. Ẹ̀yin èèyàn, mo kàn ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ ni n tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn ní South Africa. Now, ìmíì tó tún wá ń ṣẹlẹ̀ tó tún jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú tó bà nínú jẹ́, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Plateau lánàá. Ìṣẹ̀lẹ̀ burúkú ni. Àwọn èèyàn ń ṣe àyájọ́, wọn ń sọdún Palm Sunday. Àwọn ẹranko yìí, wọ́n dẹ̀ tún gbé bike wá. Wọ́n kó bike wọ̀lú ní nǹkan bí ọwọ́ aago 7 sí 7:30 lálẹ́. Bí wọ́n ṣe wọnú ìlú, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin everybody. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin everybody. Kódà àwọn aráàlú kan wá, wọ́n wá, ẹ wá wọ ẹ̀jẹ̀ àwọn èèyàn, àwọn aláìṣẹ̀. Ẹ get kéèyàn kan wà kó kàn jókòó ẹ̀, káwọn kan dẹ̀ dé, kán dẹ̀ mọ́ sínú ìbọn fún yàn. Ṣé èèyàn sáyé wá ni àbí èèyàn sì lùyà? Now, ọ̀rọ̀ yẹn ti dá wàhálà lẹ̀ gidi débi wípé ìjọba ìpínlẹ̀ Plateau, wọ́n wá kéde wípé curfew ti wà, 48 hour curfew, pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ rìn, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde. Ṣùgbọ́n aráàlú fárígá, wọ́n jáde. Wọ́n níjọba tiyín lẹ̀ ń sọ pé àwọn ò bẹ́nikẹ́ni jà, àwọn ò bẹ́nikẹ́ni fa wàhálà. Wọ́n kàn déédéé gbọ́kadà wọlé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní shoot àwọn èèyàn simultaneously, débi wípé wọ́n ní èèyàn 27 ló kú. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ń sọ wípé èèyàn 14 ló kú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ọkùnrin 10 ló kú, wọ́n lóbìnrin méjì, pé later ńgbà táwọn ń search gbogbo agbègbè yẹn, àwọn padà rókù àwọn ọmọdé méjì, pé ni wọ́n fi jẹ́ 14. Ṣùgbọ́n àwọn aráàlú nírọ́ ni iléeṣẹ́ ọlọ́pàá pa. Wọ́n láwọn èèyàn àwọn táwọn ti rókù wọn pé 27 ni. Now, ẹ já wá bira wa léèrè, nínú ká sọ pé 27, nínú ká sọ pé 14, ẹ̀mí ta ló wù? Ṣé ẹ̀mí kan yẹ kó kákàn pàdánù ẹ̀mí èèyàn kan unnecessarily? Ẹ wàá mọ tó tún wá jẹ́ kínú bí àwọn èèyàn. Wọ́n ní ìgbà táwọn people yìí wọlé, according to ń ta rí o, wọ́n ní wọ́n alert iléeṣẹ́ ọlọ́pàá pé lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ tán bíi one hour làwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tètè dé. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá nírọ́ ni, wípé bí àwọn ṣe rí alert táwọn gba distress call nílé iṣẹ́ àwọn pé wọ́n ti ń attack ń bí báyìí o, wọ́n ní kíákíá lẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ló ti kó àwọn tactical team, ló ti kó wọn sọ̀dí, tí wọ́n sì gbà bí tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Wọ́n pààyàn lónìí, wọ́n pààyàn lọ́la. Ìjọba wa pàṣẹ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde o fún 48 hours. Àwọn aráàlú bá ní ìjọba tiyín lẹ̀ ń sọ, wọ́n pa àwọn èèyàn àwọn bí ẹni pẹran, ẹ wá ní káwọn má jáde, káwọn má sọ̀rọ̀, pé bo ni wọ́n ti ń ṣerú ẹ̀. Báwọn aráàlú ṣe tú jáde nìyẹn. Kódà níbi tí wọ́n tú jáde dé, Wọ́n wá lé òkú àwọn èèyàn, wọ́n lé wọn lẹ̀ báyìí. Ẹ wo ibi tí Nàìjíríà dé, ẹ̀mí ò wá jọjúmọ́. Bí mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, lálẹ́ àná náà ní Kaduna ni wọ́n ní àwọn agbébọn kan náà wọ́n lọ ká àwọn èèyàn kan mọ́ níbi tí wọ́n ti ń ṣe wedding. Wedding ni wọ́n ṣe o, wedding wọn ni wọ́n ń ṣe jẹ́jẹ́, wọ́n dẹ̀ tún pa àwọn èèyàn náà nípakúpa. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wa ń sàn lójoojúmọ́. Ha! Ta ló mọ̀ pé Nàìjíríà lè padà dà báyìí? Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́rọ̀ yẹn. Ìlú tálàáfíà ti jọba, ṣùgbọ́n akẹ́ranmérò ni wàhálà dé. Akẹ́ranmérò nípa ìkíyèsára, nípa ìkíyèsára. Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín, ẹ máa gbọ́ o. Police confirm 14 kpied in Plateau attack. Now, ẹ máa gbọ́ o. The Plateau State Police Command has confirmed that 14 persons, including two women, were killed on Sunday attack on Angwa Rukuba community in Jos North Local Government Area of the state. The commissioner of the police, CP Basi A1, said the command is currently trailing the suspect with a view to arrest them. Látànà sọ̀rọ̀ ti lọ, àwọn tó gbọ́kadà, ṣé wọ́n ti lọ? Èmi mọ̀ tí ilé iṣẹ́ ọlọ́pàá tó máa fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ wọn o. Bọ́ ọjọ́ wo la fẹ́ stop? Ọjọ́ wo la fẹ́ ṣẹ́gun pé kankan mọ́ ta ìjì àwọn èèyàn lẹ̀? Gbogbo orú eléyìí ń ṣẹlẹ̀ la sì ń ronú pé a máa rehabilitate àwọn èèyàn kan. Ṣe rí pé we too dey play? Ok o, ẹ wá mọ̀ gbọ́ o, màá sọ nǹkan kan, mo fẹ́ ka nǹkan kan fẹ́ yin èèyàn o, níbi táwọn aráàlú náà ti ń sọ. Ẹ mọ̀ gbọ́. Meanwhile, the president of the Berom Youth Molders Association, BYM, Barrister Dalyop Solomon Muwantiri, gave a different account, saying no fewer than 27 persons were kpied in the attack. He said 14 victims died at the scene, while 13 others reportedly died later in hospital. He described the incident as another painful episode in the recurring security challenge affecting community in the state. Ẹ̀yin náà wo, ìyẹn ń ṣẹlẹ̀ tí Kaduna náà tún ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, Kaduna náà, the same alẹ́ àná yìí náà ni wọ́n tó lọ káwọn tí wọ́n ń ṣe wedding wọn. Wọ́n lọ ṣe wedding jẹ́jẹ́, wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ ká wọn mọ́bẹ̀, wọ́n dẹ̀ sá wọn pa, wọ́n yìn wọ́n bọn. Ẹ̀yẹ́ wò, ẹ̀yẹ́ wò, òun lélẹ́yìí o. Bandit invade Kaduna wedding, gun down guest. Now, bandits invaded a wedding party in Kahia village in Kagarko Local Government Area of Kaduna State, killing 30 while abducting an unspecified number of people. A resident of Kagarko, Shehu Bala, who confirmed the incident to our reporter through the telephone on Monday, said it happened around 11:47 p.m. on Sunday. He said the bandits, in their large number, wielding AK-47 rifles, stormed the wedding venue and opened fire on the hall. Can you see? Kéèyàn wọnú hall tí wọ́n ti ń ṣe wedding, kẹ́ẹ̀dẹ̀ mọ́ yìnbọn sáwọn èèyàn. Irú àwọn èèyàn ní wàá dọ̀la, wọ́n á wá láwọn ronúpìwàdà, á wà ní repentant ni wọ́n. Hey! Ọlọ́run wo gbogbo wa, ẹ wo ibi tí nǹkan dé dúró. Ṣé bí àṣewà máa lọ náà rèé? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ọ̀rá fímọ báyìí o. Ntẹ́yìn náà bá rò nípa gbogbo àwọn kìnnì, comment yín, ẹ máa fi sí, ẹ share pẹ̀lú àwọn èèyàn míì káwọn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá lórí ìkànnì ni wípé èmi àtẹ̀yin á níjọ́ pa kàgbákò, Nàìjíríà ò sì ní bá wa láṣẹ Èdùmàrè. Tó bá tún yá, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.